To Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ìràwọ̀ egbò má jẹ́ kíyà ó jẹgbó, ìràwọ̀ ọ̀nà má jẹ́ kíyà ó jọ̀nà. Ẹlẹ́ẹ̀dá tèmi láàárọ̀ tòní má jẹ́ kíyà ó jẹ mí, àtẹ̀mí àtàwọn olólùfẹ́ mi àtẹ̀yìn tẹ́ ń wò wá nígboro ayé. Orí wa ò ní jẹ́ kíyà ó jẹ wá ìyẹn nígboro ayé. Àní jẹni tó ń wá, ẹni tó ń wá ò ní jẹ wá ìyẹn láburú. Ẹ̀yin tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní bá wọn gúnlẹ̀ ìyẹn sébùté òfo. Ẹ jọ̀wọ́, ibà mi ṣàmì àdúrà, kẹgbẹ́ tó àdúrà mi. Àná tí lọ́ba yìí awọ àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú àlọ́ abẹ́lọ́ba nínú ẹ̀ kóṣó wa kóṣó wa jọ lálọ́ wọ́n ń tẹ́rù bá dé pé oore àpàdà rẹ́mi ọgbà ọ̀tún rí abẹ́ ọlọ́run bá jẹ́ àrígbà nígboro ayé. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ó dà ọ̀pọ̀ tó báyìí ló ti rọ̀ tílẹ̀ ti fàmú láyé àtàwọn yẹn ìyẹn sí tèmi. Ọ̀pọ̀lọpọ̀ mà ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ti kú wọ́n láyé tiwọ́ láàárọ̀ tòní. Àánú ńlá nígbà lọ́wọ́lọ́wọ́ bá ó tẹ́rù bá dúpẹ́ rẹ̀ àápadà rẹ̀ mìíràn gbà ní ọ̀tún rí mo bẹ̀ ọ́ lọ́wọ́ bá jẹ́ ń rí gbà nígboro ayé. Ó sì jẹ́ ọpẹ́ ọpẹ́ ni wọ́n fi máa ń gba ẹ̀sùn rẹ̀ nígbà tí wọ́n ń sùn iṣẹ́ ò lẹ́nu ni. Nígbà tí SMD Sports eléyìí tó ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ aláwùrábì epo ṣọwa yẹjú di àárọ̀ yìí láti àná. Ní bá ṣe ń gbá sí yín lára, ẹ̀jẹ̀ wọn pa lára yín gẹ́gẹ́ bí wọn bá tọkọtọkàn kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, bó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn òye ẹgòkè kájọgòkè gẹ́gẹ́ bí ọmọ olókìní. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀ Nàìjíríà, Ọlọ́run bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ìkànnì Àlìyámọ́yé TV and Radio, kọlọ́run bá wa bùkún fún. Nígbò jẹ́ pé Ọlọ́run bá ní èèyàn tí kì í ṣèyàn, ó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ bí ẹni yọ jìgá. Ọlọ́run bá wa bùkún fún gbogbo èèyàn lólùfẹ́ àti àtàwọn òṣìṣẹ́ nínú iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio. Gbogbo èèyàn lólùfẹ́ yẹn ní tẹ́ ń mú owó tẹ́ fi ń ra data tẹ́ fi ń wò wá, owó tẹ́ fi ń ra data tẹ́ fi ń lòdì data yẹn, ẹ̀ ní fọwọ́ gbọ́mọ sí ojú tẹ́ fi ń wò wá, ẹ̀ ní fojú sunkún ọmọ. Mo ṣí ládùúgbò láàárọ̀ tòní. Etí wa gbọ́rẹ̀, ojú wa máa ríre, ọwọ́ sì máa gbọ́rẹ̀ mú. A máa fi ẹ̀mí wa a lò káàkiri àgbáńláyé ní ayọ̀ àti àlàáfíà. Lẹ́nìí ọjọ́ 18 nínú oṣù karùn-ún ọdún 2023, ọjọ́bọ̀ lélẹ́yìí, gbogbo ọlọ́mọ jẹ́bọ̀ àrùn, a máa jọ́bọ̀ òṣì lágbára Ọlọ́run bá láwùrán bí àní báráyé fọwọ́ tì. Goodness and mercy yóò máa tẹ̀lé wa káàkiri gbogbo àgbáńláyé. Ó yẹ láàárọ̀ tòní nínú agodo pẹ̀lú mi, àwọn ní bọ́ni débẹ̀, òun ni mi fi dà mí ní máa gbé mi tìrabàyè, yóò máa gbé mi débẹ̀ yẹn láàárọ̀ tòní. Nígbà tí àánú ọlọ́pọ̀ yẹ kíni àjọ wà nínú agodo ni àjọ máa máa ṣe kò ní bàjẹ́. Orúkọ wọn bá Abẹ́òkúta South Football Coaches Football League, Abẹ́òkúta South Football Coaches League, tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní pápá ìṣeré MKO Stadium ní Kútọ̀ lábẹ́òkúta, ìyẹn training pitch yẹn ni òun ni wọ́n ti máa ń gba àjọṣepọ̀ ìyẹn pẹ̀lú gbogbo àwọn olùkọ́ni ìyẹn lábẹ́òkúta ti Abẹ́òkúta South ni wọ́n ti wá ń gbìyànjú ẹ̀, wọ́n ti ń gbèsè wọn lára láwọ́gó táwa yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kọkànlá yóò máa tún tẹ̀síwájú ìyẹn lẹ́nìí. Wọ́n ti dédé aago 11, aago 11, ikọ̀ AR United, AR United yóò máa kojú ikọ̀ Golden Star, Golden Star FC, ìyẹn ọmọ olùkọ́ni ọ̀gá ńlá nìyẹn. Déédé aago 11 ìyẹn lẹ́ni ó máa kojú ara wọn ní pápá ṣeré MKO Stadium, ìyẹn Trinity ní Kútò lábẹ́òkúta. Tó bá dédé aago 1, aago 1 lọ́sàn-án, ikọ̀ náà lọ Alẹ́ntẹ́lọ́ Academy, Alentilo Football Academy, Alentilo FA yóò máa kojú ikọ̀ Niyas FC. Niyas FC ìyẹn ṣẹ̀ṣẹ̀ dé dédé aago 1 lọ́sàn-án tòní làwọn máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìyẹn inú ìdíje Abẹ́òkúta Star Football Coaches League ni wọ́n ṣe máa gbá sí wọn lẹ́nìí. Ìyẹn mú jáde sí i. Nàìjíríà lè inú ìdíje NNL mú wá inú ikọ̀ Warri Wolves. Warri Wolves ṣẹ́rí alága fún ikọ̀ Warri Wolves tuntun eléyìí tó ń pè ní Neville Ambarakedero. Neville Ambakedерemo ó ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ ikọ̀ ẹgbẹ́ ló Warri Wolves yẹn ṣẹ́rí gbọ́ yẹn ṣe dára lákòóta wà yìí. Ó ní kò ṣàyí pé àfojúsùn àwọn àti ìkọ́ra ẹni níjànú òun ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ Warri Wolves yóò. Oníṣẹ́ tí wá rí bí àwọn ṣe ṣe dáadáa lákòóta wà yìí inú ìdíje Federation Cup yẹn. Ó ní kò ń ṣe Federation Cup nìkan ní àwọn ti fẹ́ ṣe dáadáa. Ó ní bí òun ṣe pé inú líìgì NLL yẹn, wọ́n fẹ́ gbìyànjú láti gòkè àgbà, láti lọ gbọ́ bọ́ọ̀lù inú ìdíje Nigeria Professional Football League, ìyẹn NPFL nígboro ayé. Oníṣẹ́ rí ikọ̀ Warri Wolves yẹn, gbogbo àfojúsùn wọn ní sàtàwà yìí orí kókó láǹfààní láti máa ṣe dáadáa, láti promote lọ sínú ìdíje NPFL. Alága yìí, ìyẹn Neville, ó wá sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ bí wọ́n ṣe wà yìí ní abala lẹ́ẹ̀kejì inú ìdíje NNL, oníṣẹ́ mọ̀ pé àwọn ní ìfẹsẹ̀wọnsẹ̀ nílé jẹ́ mẹ́ta ni, àwọn sì ní méjì dondo ìyẹn ní àwẹ̀ lókè ìta ni. Wọ́n ní gbogbo àfojúsùn wọn ní sáà táwà yìí bó ṣe wà ní second stanza yìí ní kọ́ wọn láǹfààní láti borí ìfẹsẹ̀wọnsẹ̀ márààrún yẹn. Wọ́n bá ti borí ẹ̀, àwọn máa wá wò pé kọ́ wọn promote, kọ́ wọn pòdegede apákọ́wọ́ inú ìdíje NPFL ìyẹn ní sáà tó ń bọ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Neville Amberekedromo òun ló mà sọ bẹ́ẹ̀. Ó ní ikọ̀ Warri Wolves yẹn wọ́n ṣe dáadáa. Ó ní àfojúsùn àwọn kọ́ wọn láǹfààní láti máa promote lọ sínú ìdíje NPFL. Ó ti wá dúpẹ́ lọ́wọ́ wọn lákòóso, ìyẹn gómìnà nípínlẹ̀ Delta. Ó dúpẹ́ lọ́wọ́ wọn bí wọ́n ṣe ń náwó ọ̀fẹ́ ìyẹn sí ọ̀wọ́n. Ìbò mo gbígbéra pẹ́sì mo balẹ̀ ìyẹn sínú ikọ̀ Atalanta. Agbábọ́ọ̀lù láàrin gbogbo wọn eléyìí tó yẹ pé lọ́wọ́ wájú, Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman, wọ́n máa kẹ́fìn láyà tàná wípé Adémọ́lá Lookman ó ti ń ṣe ìgbáradì, ó ti ń ṣe ìgbáradì ìyẹn pẹ̀lú ikọ̀ Atalanta. Ó ṣẹ́rí olùkọ́ni wọn Gasperini, olùkọ́ni wọn Giampiero Gasperini, ó máa ti confirm ẹ o. Oníṣẹ́ eré Adémọ́lá Lookman yẹn, ọmọ orí Nàìjíríà yẹn, ó náà ti padà dé, ó ti ń ṣe ìgbáradì ìyẹn pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ Atalanta. Níbo jẹ́ pé nínú oṣù kẹrin, ọjọ́ 15 nínú oṣù kẹrin, òun ni Adémọ́lá Lookman ló ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kẹ́yìn ìyẹn fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Atalanta. Ó ti pé díndín oṣù kan ìyẹn tí Adémọ́lá Lookman tó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kẹ́yìn ìyẹn fún ikọ̀ Atalanta. Ṣẹwárí olùkọ́ni wọn Gasperini, ó náà òun ti ń fojú sọ́nà pé Adémọ́lá Lookman bó ṣe bẹ̀rẹ̀ ìgbáradì yẹn ẹ̀ pẹ̀lú ikọ̀ Atalanta, ó ṣe ṣe kẹ́ máa rí Adémọ́lá Lookman o táwọn bá ń kojú ikọ̀ Hellas Verona lọ́jọ́ Sátidé ìyẹn ní ọ̀túnla òde ní. Ó ní Adémọ́lá Lookman ó ti padà dé ní ìbájú gan, ó ti ń ṣe ìgbáradì ìyẹn pẹ̀lú àwọn akẹgbẹ́ inú ikọ̀ Atalanta, yóò sì láǹfààní láti máa kópa táwọn bá ń kojú ikọ̀ Hellas Verona. Adémọ́lá Lookman ó ti padà dé, ó ti ń ṣe ìgbáradì ìyẹn pẹ̀lú àwọn akẹgbẹ́ inú ikọ̀ Atalanta. Ó yẹ mọ́ gbéra pa orílẹ̀ Belgium wà lọ́dọ̀ Gift Emmanuel Orban. Gift Emmanuel Orban ó ṣe ṣe dáadáa inú ikọ̀ agent yẹn, tó ń pa kúkúrú, tó ń pa gígùn, tó ń mi kò mẹ́ta, ó ń mi kò méjì ló ń mì sáwọn ìyẹn fún ikọ̀ agent. Ikọ̀ agent wọ́n ti wá ní oníṣẹ́ rí owó táwọn máa kó lórí Gift Emmanuel Orban. Gbogbo ẹni bá fẹ́ gbé Gift Emmanuel Orban, owó tẹ́ fi gbé wọlé €20 million. Ta ló sọ bẹ́ẹ̀? CEO wọn ni tí wọ́n ń pè ní Johan Boskamp. Johan Boskamp òun ló máa sọ bẹ́ẹ̀. Oníṣẹ́ rí Gift Emmanuel Orban yẹn, ó ní €20 million òun lówó tó wà lórí ẹ̀. Oníṣẹ́ rí pé owó yẹn ò pọ̀ jùlọ, ó náwó kékeré náà wọ́n gbé lórí Emmanuel Orban o. Emmanuel Orban sì rèé, wọ́n gbé wọlé pẹ̀lú owó tó lé ní €3 million. €3 million wọ́n fi gbé Emmanuel Orban wọlé. Tó ti gbé lákòókò tá a wà yìí, góò 19, 19, 19 goals òun ni Emmanuel Orban ló ti mì sáwọn ìyẹn fún ikọ̀ agent inú ìfẹsẹ̀wọnsẹ̀ 19, 19 goals in 19 match ní Emmanuel Orban ló ti ṣe kíni, ló ti ṣe dáadáa fún ikọ̀ agent o. Ikọ̀ agent wọ́n ti wá ní €20 million lè ẹ̀yìn tẹ́ bá fẹ́ ra Emmanuel Orban, òun ní kẹ́ ẹ lọ kó wá. Oníṣẹ́ ìpín kò pọ̀ jùlọ, €20 million òun ní ikọ̀ agent ni wọ́n gbélé Gift Emmanuel Orban ni wọ́n gbé.
Lórí òyà mo gbéra pa ó dínú dèdè bọ́ọ̀lù aláfigigbá lórí tábìlì, bọ́ọ̀lù aláfigbá lórí amọ̀, láfigbá lórí amọ̀ tí wọ́n ń pè ní tennis ni tennis. Novak Djokovic ó má pàdánù nínú ìdíje Italian Open. Italian Open, ó pàdánù nílùú Rome ló pàdánù. Ló pàdánù sí lọ́wọ́, ló pàdánù sọ́wọ́ Holger Rune ni. Holger Rune òun ló na Novak Djokovic, ó nà pa ni pẹ̀lú àmì ayò 6-7, 4-6, 6-7. Òun ni ọmọ 20 ọdún yẹn, ọmọ 20 ọdún, ó na bàbá ọmọ ọdún 36, 36 years of age. Òun ní Novak Djokovic ní ẹni tó wà nà ọmọ 20 ọdún ló nà, ìyẹn tí wọ́n ń pè ní Holger Rune. Holger Rune, ọmọ orílẹ̀ Denmark ni ìyẹn Holger Rune, ọmọ 20 ọdún ni, ó na bàbá ọmọ ọdún 36, 36 years of age. Tẹ̀ríláyà ti jẹta nígbà tí wọ́n ń kojú ara wọn nínú ìdíje Italian Open. Ibẹ̀ ni Novak Djokovic ilé tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí ó máa ṣe fẹ̀yìn pọ́nlẹ̀ tó máa já ní early stage ni inú ìdíje Italian Open. Ìgbà tó ṣẹlẹ̀ kẹ́yìn, 2013, òun ló ṣẹlẹ̀ kẹ́yìn. Àmọ́ ń gbà lágbà tó kojú ìyẹn Holger Rune yẹn, ó bá tiẹ̀ pàdé lọ́wọ́ Holger Rune, ìyẹn ọmọ 20 ọdún yẹn, nílùú Rome ní nílẹ̀ Ìtàló. Òun ni Holger Rune ló ti nà Novak Djokovic, ní tó jẹ́ pé gbajúgbajà agbábọ́ọ̀lù lórí kọ́ńkẹ́rẹ́ yẹn ni ìyẹn Novak Djokovic, ó pàdánù ìsọwọ́ Holger Rune. Tẹ́tíwárí Holger Rune yẹn yóò máa gbá ọmọ tó yẹ pé látòlè Norway lòun ti wá. Ọmọ orílẹ̀ Norway yẹn ni ó máa kojú ìyẹn Casper Ruud. Casper Ruud ni ó máa kojú ní ìpele tó kọ́kú sí àṣekágbá semi final inú ìdíje Italian Open. Novak Djokovic, ọmọ ọdún 36, ó pàdánù sọ́wọ́ ọmọ orílẹ̀ Denmark yẹn Holger Rune nínú Rome ní ọmọ 20 ọdún inú ìdíje Italian Open. Ilé òkèèrè mú balẹ̀ sí inú kọ́ Bayer Leverkusen. Bayer Leverkusen mú balẹ̀ sí sẹ́rí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Bayer Leverkusen, Xabi Alonso. Xabi Alonso, wọ́n máa bí léèrè, wọ́n ní gbogbo rumour tó ń lọ káàkiri, rúkèrúdò eléyìí tó ń lọ ìpè ṣetán láti jẹ́ akọ̀mọ́ ikọ̀ Tottenham Hotspur tàbí ikọ̀ gẹ́gẹ́ lórí Real Madrid. Xabi Alonso ó dá wọn lóhùn pé ẹ má dá wọn lóhùn o. Ṣẹ́rin ní kọ́ba Leverkusen yẹn, àjọ máa wà ń bẹ̀ ni, àjọ máa lọ́rọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ ni, àjọ lọ́rọ̀ àgbo ìkọ́dà eyín mi yọ sínú kọ́ba Leverkusen. Ó náwó tí làwọn ò ní kó nínú kọ́ba Leverkusen, òun ò sì ní darapọ̀ mọ́ ìyẹn ikọ̀ tó jẹ́ pé Tottenham Hotspur ló jẹ́ pé àwọn ń wá olùkọ́ni lákòókò tá a wà yìí. Xabi Alonso ó wá tẹ̀síwájú, oníṣẹ́ rí àṣeyọrí òun èyí nu kọ́ba Leverkusen ní sáà tá a wà yìí, ó ná ń dùn mọ́ òun nú. Òun ní gbogbo àfojúsọ́nà òun ní sáà tẹ́wà yìí ni pé kóun láǹfààní láti borí olùkọ́ni Jose Mourinho inú ìdíje Europa League, ìyẹn pẹ̀lú tó kọ́kọ́ sí àṣekágbá semi final. Bẹ́ẹ̀ mọ́ bọ̀ pé ní first leg, olùkọ́ni Jose Mourinho, AS Roma, wọ́n ná ikọ̀ Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 1-0 ni. Ẹ wá rí Xabi Alonso, ó ní ẹgbójú kó ń bẹ́ o, ó ní òun lọ́sùn ikọ̀ Tottenham àbí inú ikọ̀ Real Madrid, ó ní òun sì máa wà inú ikọ̀ Bayer Leverkusen ní sáà tó ń bọ̀. Ó yẹ mo tún gbéra pa níbo mo balẹ̀ sí inú kan Tottenham Hotspur. Àwọn lọ́sẹ̀ inú gẹ́gẹ́ Tottenham Hotspur, Tottenham, wọ́n ti wo olùkọ́ni fún Feyenoord yẹn, wọ́n ti ní ìgbígbẹ́numọ́gi ogun ni, ó ní ìpíntẹnumọ́gi ogun làwọn ó fi ṣe ìyẹn ọ̀rọ̀ olùkọ́ni Arne Slot nínú kan Feyenoord ní tó yẹ kí ní sáà táwa yìí ó ti gbadé líìgì fún wọn, ìyẹn Eredivisie, ó ti gbà fún ìgbẹ́wọ̀lù Feyenoord ó yẹ́rẹ́ Tottenham Hotspur. Wọ́n ti wá ní olùkọ́ni yìí, òun làwọn ó gbé ní wá sínú ìgbẹ́wọ̀lù Tottenham Hotspur. Wọ́n wá ní ṣe rí owó tí ikọ̀ Tottenham eléyìí tí wọ́n san ìyẹn fún ikọ̀ Feyenoord tó jẹ́ owó compensation fee, owó gbàmábìínú ìpè kíni ìpè abúrípè ìpè àgbẹ̀ agbábọ́ọ̀lù pọ̀nù kọ̀ yẹn, wọ́n ní £6 million, £6 million òun ní compensation fee tí ikọ̀ Tottenham tí wọ́n sọ fún ikọ̀ Feyenoord o. Ikọ̀ Feyenoord, àwọn abojú burúkú òun ni wọ́n fi ń wò wá. Kódà bí ikọ̀ Tottenham wọ́n ṣe gborí wọlé, wọ́n fi àmọ̀ ni wọ́n fi dá wọn padà, ọ̀là àmọ̀ wọn lórí ni ọ̀nà ẹ̀yìn ikọ̀ Tottenham yẹn ẹ̀gbójú kó ń bẹ́ ọ ọ̀nà iṣẹ́ Arne Slot yẹn, àwọn ò ní fi sílẹ̀ fún yín. Kódà ikọ̀ Feyenoord wọ́n ti gbé àdéhùn mìíràn, àdéhùn ọlọ́dún kan, wọ́n ti gbé síwájú ìyẹn olùkọ́ni Arne Slot. Wọ́n ní kó tó bó wẹ́dùn tuntun tó jẹ́ pé owó tí ó máa gbà yóò lé ní €2.5 million.
Million pounds ni yóò lé ẹ̀yẹ tí olùkọ́ni Arne Slot tí ó máa gbà èyí ní kíkọ́ ló Feyenoord ó ọ̀nà iṣẹ́ tí wàá rí. Tó bá jẹ́ pé ikọ̀ mẹ́kọ̀ọ́ Tottenham yóò máa láǹfààní láti gbé olùkọ́ni Arne Slot, £6 million ní compensation fee tó máa sọ. Àmọ́ ikọ̀ Feyenoord, àwọn sọ pé àwọn ò ní fi olùkọ́ni Arne Slot, àwọn ò ní fi sílẹ̀, ọyìn inú ikọ̀ wọn ni ó sì wá o, wọn náà wọn ò ní jẹ́ ó lọ sínú ikọ̀ Tottenham. Ikọ̀ Tottenham wọ́n fi ìfẹ́ wọn ìyẹn sí olùkọ́ni fún ikọ̀ Feyenoord, ìyẹn Arne Slot. Ikọ̀ Feyenoord ní tiwọn, àwọn dá padà bí òwò àbẹ̀kan ni pé Arne Slot wọn ní kò níbi kankan lọ, wọn ní inú ikọ̀ Feyenoord yóò wà. Àmọ́ wá wò ó jẹ́ Tottenham Hotspur yẹ wọ́n gbé ikọ̀ Feyenoord, wọ́n padà dá dúró ní sínú ikọ̀ Feyenoord. Ìgbó mú balẹ̀ sí inú ikọ̀ Brighton and Hove Albion. Brighton and Hove Albion, olùkọ́ni fún ikọ̀ Brighton, ìyẹn olùkọ́ni Roberto De Zerbi, ó máa sọ̀rọ̀ kan jáde láyà àtànà ìyẹn lórí aṣọ́lé wọn Robert Sanchez. Robert Sanchez, oníṣẹ́ Robert Sanchez yẹn, ó ní bẹ́ẹ̀ ṣe rí inú ikọ̀ Brighton ní sáà táwa yìí dáadáa, bẹ́ẹ̀ ṣe rí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ abala lẹ́ẹ̀kejì inú díje Nàìjíríà, inú díje English Premier League, ó ní kò ṣe owó òun o, ó ní ọwọ́ Robert Sanchez, ọwọ́ ẹ̀ ní ó wà. Ẹ wá wọ̀ pé Robert Sanchez yìí, òun ni aṣọ́lé alákọ̀ọ́kọ́ fún ikọ̀ Brighton dáadáa, àmọ́ láàkó tá a wà yìí, ó ti pàdánù ìyẹn sọ́wọ́ Stellini. Stellini ló pàdánù ẹ̀ sí yẹ pé òun ló ń ṣọlé ìyẹn fún ikọ̀ ló Brighton láàkó tá a wà yìí. Olùkọ́ni fún ikọ̀ Brighton ó ti wá sọ̀rọ̀, ó ní ṣe rí bí ẹ̀ ṣe Robert Sanchez ní lórí àga, ó ní ọwọ́ ẹ̀ ló wà ó, ó náwó ẹ̀ ló wà. Òun fún ara ẹ̀ ló sọ pé òun ò ní máa láǹfààní láti máa tẹ̀lé wọn. Ṣètìwárí lẹ́nìí tó bá ń ti ń kojú ikọ̀ Newcastle United, ẹ̀ tún rí Roberto Sanchez ẹ̀ lẹ́rìí lórí àga ìjókòó ìyẹn fún ikọ̀ lọ Brighton and Hove Albion. Olùkọ́ni Roberto De Zerbi òun ló sọ bẹ́ẹ̀, ó ní gbogbo ọ̀rọ̀ ọwọ́ Roberto Sanchez náà ní ó wà ó, ó ní kò sí lọ́wọ́ òun, ó ní kódà òun fúnra rẹ̀, òun ló decide ẹ̀ fúnra rẹ̀. Ipò mọ́túbọ́lẹ̀ sí inú ìkẹ́kọ̀ọ́ ló Sevilla, agbábọ́ọ̀lù láàrin gbogbo wọn, ìyẹn Suso. Suso ó ti sọ̀rọ̀ bóde o, oníṣẹ́ lẹ́nìí ìkòkò ní gbomi, kódà kó tún gbẹ̀yìn ó tún gba ṣọṣọ nú ẹ̀ wọ́n bá ń kojú ìkẹ́kọ̀ọ́ Juventus inú ìdíje Europa League ìyẹn semi final. Ẹ wá sí gbàgbé pé ní first leg yẹn, àmì ayẹyẹ kọ̀ọ̀kan olúmọ̀bádé nígbà tí ikọ̀ Juventus tí wọ́n mi góò sáwọn ìyẹn ní ìṣẹ́jú péréte kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kó parí. Ṣẹ̀wárí Suso ó ti wá bẹ gbogbo àwọn olólùfẹ́ inú kan Sevilla, inú kan Sevilla, ó ti bẹ̀ wọ́n lẹ́nìí, ó ní gbogbo ariwo tẹ́ máa ń pa yẹn, ẹ̀ tún dìde. Ó ní mọ̀jẹ̀ kójú tì ọ̀wọ́n o, mọ̀jẹ̀ kójú tì ọ̀wọ́n, ẹ dé ńlẹ̀ kẹ́ ẹ gbéra, kẹ́ ẹ pariwo lé wọn lórí. Ọdọ̀ òun nígbàgbọ́ pé tí wọ́n bá ti láǹfààní láti ṣe nǹkan tí wọ́n ṣe fún ikọ̀ Man U ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ìyẹn ní ìpele kẹta tó kọ́kọ́ sí àṣekágbá ìyẹn quarter final níbi tí wọ́n ti na ikọ̀ Man U pẹ̀lú ẹ̀mẹ́ 3-0. Ó ní à òun mọ̀ pé ikọ̀ Juventus wọn ní wọ́n kún àwọn náà sì nígbà láàbọ̀ fún wọn. Ó ní òun mọ̀ pé gbogbo ariwo tí wọ́n máa pa ìyẹn inú kẹ́bọ́ọ̀lù Sevilla lálẹ́ tòní pápá àṣírí àwọn yóò ràn wọ́n lọ́wọ́ láti na ikọ̀ Juventus. Ó ní ikọ̀ Juventus, ẹ dira o, bẹ́ẹ̀ bá dira ikú pa yín. Ó ti wá ṣe kíni oníṣẹ́ bí ikọ̀ Man U bọ́ ṣe wá pápá àṣírí àwọn yẹn tí kò easy fún wọn. Ó ní bẹ́ẹ̀ ni ò ní easy ìyẹn fún ikọ̀ kan lo Juventus. Ó ní ẹ dira, tẹ́ ẹ bá dira ikú ó pa yín ìyẹn Juventus ni. Ta ló sọ bẹ́ẹ̀? Suso. Suso ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yàn tèmi, láti máa fi àdàgbẹ́ ètò láti máa rọ̀ láàárọ̀ tòní lélẹ́yìí ìyẹn lórí ètò yìí, ètò wa ẹgbẹ́ sáwọn nìkan ní Aliyamoye TV and Radio fìtì díjà. Ó ní well done my boss SMD Sport, sísítà mi kò ní bàjẹ́, àjọ ń ṣe àjọ wà náà ni. Ẹ̀yàn tèmi, kì í dìkókò àṣekùlọ̀bọ̀gì lágbọ́rọ̀ Ọlọ́run bá àtúpẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run ní aago 12:30 sago kan lórí ètò ẹgbà sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio. Ẹ máa wá ṣí àwọn ètò alákọ̀ọ́kan ìjòjì, ẹ máa like, ẹ máa comment. Tí má ti sọ má ti gbé kalẹ̀ báyìí, ẹ sport vibe, èdè lóyìnbó, èrè ìdárayá, wọ́n máa gbà lẹ́nu mi, wọ́n á sọ di orin. Báwo ló ṣe ìlànà inú ìdíje Yorùbá Champions League, ẹ máa gbọ́ lẹ́nu wọn. Ìtókù láago 12:30 sago kan, ẹ máa gbọ́. Ó dàbọ̀.